Ọlọ́pàá ti mú èèyàn mẹ́sàn-án tí wọ́n pa Mudashiru síwájú ilé bàbá ẹ̀. Èèyàn mẹ́sàn-án lọ́wọ́ àwọn agbófinró ti tẹ̀ lórí làásìgbò tó wáyé lágbègbè Dọ́bà nílùú Ọ̀yọ́. Nínú èyí tí wọ́n ti ṣá ọmọ ẹgbẹ́ òṣèlú Peoples Democratic Party (PDP) kan, Hakeem Mudashiru, ládàá pa láàárọ̀ ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ yìí, ìyẹn ọjọ́ 28 oṣù kejìlá ọdún 2022 yìí, làwọn afurasí jàǹdùkú olóṣèlú kan tí wọ́n dìhámọ́ra pẹ̀lú àdá, ìgò àti onírúurú ohun ìjà olóró ṣígun lọ ká ọkùnrin ẹni 40 ọdún ọ̀hún tó ń jẹ́ Mudashiru Baraka mọ́lẹ̀ bàbá ẹ̀ nílùú Ọ̀yọ́, tí wọ́n sì ṣá a ládàá yánnayànna títí tó fi kú. Mudashiru yìí ni wọ́n ló máa ń bá wọn kó èrò jọ nígbà yòówù tí ẹgbẹ́ alábùradà, ìyẹn PDP, bá nílò àwọn ọmọ ẹgbẹ́ tó pọ̀ nílùú Ọ̀yọ́ tàbí bí wọ́n bá fẹ́ ti ìlú náà kó ọ̀pọ̀ ọmọ ẹgbẹ́ wọn lọ sẹ́yìn odi. Aláròye gbọ́ pé bàbá Mudashiru fúnra ẹ̀, Ọ̀gbẹ́ni Jimoh Agala, ló fìṣẹ̀lẹ̀ náà tó àwọn agbófinró létí lágọ̀ọ́ ọlọ́pàá tó wà ládùúgbò Dọ́bà nílùú Ọ̀yọ́. Lọ́jọ́ náà làwọn ọlọ́pàá sì ti bẹ̀rẹ̀ sí í ṣa àwọn tí wọ́n fura sí pé wọ́n lọ́wọ́ nínú làásìgbò tó gbẹ̀mí ọkùnrin olóṣèlú náà lọ́kọ̀ọ̀kan. Obìnrin kan wà láàrin àwọn afurasí ọ̀daràn náà, gẹ́gẹ́ bí SP Adéwálé Òṣìfẹ̀sọ tí í ṣe alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe fìdí ẹ̀ múlẹ̀ nínú àtẹ̀jáde tó fi ṣọwọ́ sáwọn oníròyìn. Ẹgbẹ́ òṣèlú APC àti PDP ti ń nàka àléébù síra wọn lórí ìṣẹ̀lẹ̀ yìí. Bí alūkkóró ẹgbẹ́ PDP nípìnlẹ̀ Ọ̀yọ́, Ẹnjiníà Hakeem Ọlátúnjì, ṣe ń tọ́ka sí àwọn adarí ẹgbẹ́ òṣèlú onígbàálẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó dẹ àwọn tóògì náà sí àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú wọn, bẹ́ẹ̀ lọ́gbẹ́ni Adéwálé Sádàrẹ́ tí í ṣe alūkkóró ẹgbẹ́ òṣèlú APC sọ pé àwọn PDP gan ni wọ́n ń fọwọ́ ara wọn ṣera wọn nítorí àwọn tóògì wọn ló ń bára wọn jà. Ní báyìí ṣá, àwọn mẹ́sẹ̀ẹ̀sán tọ́wọ́ àwọn agbófinró tẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ yìí ti wà láhàámọ́ wọn báyìí níbi táwọn ọlọ́pàá ti ń fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò lẹ́ka iléeṣẹ́ wọn tí wọ́n ti ń ṣèwádìí ìṣẹ̀lẹ̀ ọ̀daràn ní Ìyàgànkù nìbàdàn. SP Òṣìfẹ̀sọ fi kún un pé àwọn ọlọ́pàá tó dúró déédéé ti gbàkóso lágbègbè tí ìṣẹ̀lẹ̀ yẹn ti wáyé láti lè dènà ìtẹ̀síwájú làásìgbò náà. Ọ̀làwálẹ̀ Ajáò ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.